Torí ẹni kọ̀ọ̀kan ló lẹ́lẹ́dàá tiẹ̀. Igbákejì mi nísìnyí, ó wà ní múra ńsìn. Ṣé tó bá jẹ́ pé kò rí jẹ, kò rí mu, ṣé á wà ní múra? Kò ní lọ, kò ní wà, kò ní lọ sí múra náà. Tó bá jẹ́ pé ó ń fi rọ́jú jẹ, rọ́jú mu ni, kò ní wà ní múra náà. Ẹ̀ẹ̀mẹta fi lọ múra sí. So ní a ní òṣòwò ògùn ní gbogbo wa fẹ́ jẹ bá so lódò àwọn kan tó tó. So àwọn tá ìjọ ń ṣiṣẹ́ gan náà, a gbọdọ̀ fìyà jẹ wọ́n náà. À ń send àwọn èèyàn lọ sí London pé kí wọ́n lọ sí training. À ń send èèyàn lọ sí Mecca, lọ sí Jerusalem. À ń rán àwọn èèyàn lọ sí, even including some of the senior staff, some of the SA, some of the supervisors and kí ni kan. Ẹlòmíì á deny vice ẹ̀ even to have overseas training. Tó o bá ṣe bẹ́ẹ̀ fún, tó rò pé vice yẹn ló ń ṣe, ó ń ṣe ra ẹ̀. Torí pé àmúrí ọlọ́lá lọ́la. Èmi gan tí mo mọ̀ pé mo lè di chairman. I was the vice chairman for 6 years. So tí ẹlòmíì ẹnìkan wá bá mi, ó ní àwọn vice sábà di chairman, mo lè má di chairman. Èmi á di chairman. Torí mo ti ń bọ́ Ọlọ́run sọ, Ọlọ́run á dẹ̀ gbà fún mi. So mo lè di chairman.